Inú ọjà Sábó la wà yìí nígbà tí à ń ṣe awareness, à ń ṣe nígbà tí à ń ṣe tá à ń sọ fún àwọn èèyàn pé ìlú le, pé a dìbò mọ́, àwọn èèyàn tú jáde, wọ́n tú yáyá, wọ́n tú yáyà. So
Wọ́n bá tiẹ̀ lọ. Yíbò wọ́n bá tiẹ̀ káwa Yorùbá náà dúró. Ẹ jẹ́ gbogbo wa náà jọ jáde. Gbogbo wa náà jẹ́ àjọ kébé ní àwọn àdìbò mọ́. Owó tó sí lọ́dọ̀ ọ̀tá. Owó tó sí lọ́dọ̀ rẹ̀.
Ẹ rówó gbà.
Gbogbo wọn ọ̀tí à. Àdìbò mọ́. Àdìbò mọ́. Àdìbò mọ́. Àdìbò mọ́.
Inú ọjà Sábó la wà ní Ọ̀yọ́ Aláàfin. Wàhálà yìí ti pọ̀ jù. A fẹ́ kí Yorùbá dá dúró. Àwọn ọmọ ọkọ Yorùbá la lè jáde. Tá a tó gbangba sùn lọ yẹ pé yes, àwa ò fẹ́ ìbò mọ́. Wàhálà yìí ti pọ̀ jù.
Owó ìbá mi wọ́n ti gbà ọ́, wọn ò tún bá ọ mọ́. Àrùn jàtà.
No election 2023.
Wàhálà ti pọ̀ jù fún àwọn aráàlú. Ìyà ẹ ti pọ̀ jù. A tún fowó wá sí báǹkì àtúnrí gbà. Ẹ wo iye tẹ́ ń repo lónìí. A dìbò mọ́ o. Ẹ má dìbò mọ́ o. No going back ní o. Ọ̀yọ́ Aláàfin la wà yìí o.
Kí wọ́n tètè múra lóko.
Ó ṣe rí nù o. Àfẹ́ bò mọ́.
Àdìbò mọ́.
Àrówó gbà.
Àdìbò mọ́.
Wàhálà ti pọ̀ jù. Ẹ dákun, ẹ gbà wá ẹ̀yin ará ilé. Wàhálà ti pọ̀ jù.
Olè ní ọmọ ẹjọ́ wọn gbé ní olè, ó ti kọ́ gbowó tán. Wọn ò jẹ́ jẹ́ olè.
Nínú ọjà Sábó la wà lọ́yọ̀ọ́ Aláàfin o. Àwọn ìyá ti sọ̀rọ̀ àwọn olè kí lẹ́yìn láti sọ. Ẹ rówó gbà bí. Inú ọjà la wà yìí. Gàrí ni màmá mu yó gàrí.
Ẹ jẹ́ gbogbo wọn jáde. Ẹ jẹ́ gbogbo wọn jáde. Ẹ jẹ́ gbogbo wọn jáde.
Yorùbá nation, no going back. No going back. No going back.
Ebi ti fẹ́ pa wá kú lé, àwọn òdìbò mọ́, àwọn òdìbò mọ́, ebi ń pa wá, ebi fẹ́ fẹ́ wá lójú tọmọtọmọ.
Lọ́rùn bí ìlú ṣe rí báyìí? Wàhálà yìí ti pọ̀ jù. A tún ṣèfowó wa àtúnrí gbà. Ẹ wo iye tépo dà báyìí.
Wàhálà tó tún ṣe, ẹni ó dáko, ẹni ó ṣe wàhálà, àtúkò wọ́n tún ní ẹ̀kọ́ àtúkò lọ, wọ́n tún ní òṣòwò mọ́. Wọ́n ò tún bá lówó wọn mọ́. Sọ́dà.
Màmá, ṣé ká dìbò àbí ká má dìbò?
Bàbá mi ò ẹkú jókòó.
Olè ni wọ́n.
Olè ni wọ́n, ọmọdé àdìbò, àbẹ́bò, Awólọ́wọ̀ ti láwa lá.